Guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end on my people. No be small thing. My people, I don come back again with another orgies, my people. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am together with una. For today's video, my people, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Àwọn Yorùbá Nation yìí, dáadáa ni wọ́n ń fẹ́ fún wa, dáadáa ni wọ́n ń fẹ́ fún wa. Ṣé ẹ mọ irú ìyà tá à ń jẹ lọ́wọ́ àwọn Fúlàní ni? Ẹ mọ wàhálà tí ń ṣẹlẹ̀ táwọn náà bá dá dúró, à lè máa control àwa. Àníyàn wọn nìyẹn. Ṣùgbọ́n Yorùbá Nation, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àkọ́kọ́ náà, Yorùbá Nation yìí yẹn, flag yẹn, kọ́kọ́ fa flag yẹn fà wálẹ̀ lásìkò yìí náà. Ẹ gbá òkú ti ọmọ yín, ọmọ yín ní Tinubu. Àá àwọn Yorùbá, ẹ̀yin bàbá Yorùbá náà lọ sọ pé ọmọ ẹni kì í ṣèdí kan bẹ̀bẹ̀ àbálẹ̀ ṣe máa ń wí ẹ́ ká wá lọ filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Àsìkò tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni pé èèyàn mẹ́ta kó fọ èèyàn mẹ́ta kalẹ̀. Àsìkò àkọ́kọ́ ni Haúsá fẹ́ èèyàn tiẹ̀ kalẹ̀, Yíbo fẹ́ èèyàn tiẹ̀ kalẹ̀, Yorùbá náà fẹ́ èèyàn tiẹ̀ kalẹ̀. Àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀ ní ẹ̀hẹ́ tí kẹ́míkà ọmọ àlè Yorùbá yóò lọ dìbò fún fẹ́fẹ́fẹ́ lómi. Ọmọ àlè Yorùbá sẹ́ òun yóò lọ vote fún ẹni tí kì í ṣe ẹ̀yà rẹ̀, tí ò ní vote fún Tinubu. Yorùbá Nation, ẹ ṣe sùúrù. Gbogbo ẹ̀yin àgbààgbà ní Yorùbá Nation, ẹ pé wáyé ń jọ ọmọ ló fẹ́ débẹ̀, ẹ sì kọ́kọ́ gbá òkùtì náà. Ẹ̀hẹ́n, tó bá débẹ̀, kẹ́ máa bá ètò yín lọ lábẹ́lẹ̀. Èmi náà wà náà tó support Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, wàlá albayani wọn ò ṣe ní gan pa. Mo support náà tó support Yorùbá Nation, bọ̀ lásìkò yìí kọ́, ẹ kọ́ support ọmọ wa náà. Ẹlẹ́ẹ̀kejì, mistake jẹ́ Yorùbá Nation ṣe, agídí kọ́ ni ẹ fi ń gbàjọba, agídí kọ́, wàhálà kọ́, kò lè tó gbogbo ìtẹ́yìn ṣe òun ni. Ẹ̀yin náà rántí nígbà tí mo ṣe cassette jáde ní 2015, fact òdodo tí mo fi sọ gbogbo ìtàn Nàìjíríà, nígbà táwọn bàbá ńlá wọn tán fẹ́ lọ gbàjọba lọ́wọ́ òyìnbó, wípé tó káà náà ká ní independent tiwa. Enahoro ó wà ń bẹ̀, Ransome Kuti ìyá Fẹlá ó wà ń bẹ̀, bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó wà ń bẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n lọ ṣe meeting ní pẹ̀lú ìjọba òyìnbó ni, wọ́n dialogue ni, wọ́n dẹ̀ fún wọn ní dates kan wá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ṣe ń ṣe. Kì í ṣe àjèjì agbára lẹ́ẹ̀ fi gbàjọba pé dandan ẹ fẹ́ dá orílẹ̀-èdè tí yín lẹ̀ níbo. Ati'u Allaha wa ati'u rasula wa ulul amri minkum. Ọlọ́run ló wí bẹ́ẹ̀ o. Ẹ tẹ̀lé tèmi lọ, tẹ̀lé tòjíṣẹ́ mi, ẹ sì tẹ̀lé tàwọn aláṣẹ yín. Lẹ́yìn Ọlọ́run, àwọn aláṣẹ ló kàn o. Ẹ̀yin náà wo Nnamdi Kanu tó náà fẹ́ gba Biafra fún àwọn Ìgbò. Ẹ ẹ tó wà, ẹni tẹ́ fi ṣaṣíwájú ní Yorùbá Nation tí náà, ẹ náà ẹ mọ odidi oṣù bíi 6 tó lọ lò ní Kútọ́nù. Kì í ṣe jíjẹ agbára o, kì í ṣe agídí lẹ fẹ́ fi lẹ lè fi gba Yorùbá Nation. Ẹ ṣe sùúrù pẹ̀lẹ́pẹ̀lẹ́. If not so, kí gbogbo ẹ̀mí kankan má gbé sẹ́wọ̀n. Gbogbo ẹ̀yin tẹ̀sí jọmọ Tinubu pátápátá, tó gbé yín sípò kan, tó ṣàánú yín nígbà tẹ́yin náà fẹ́ tẹ́ ń wá ipò, tẹ́ ń rá bàbà níwájú wọn, tó wá di èní tẹ́ wá ń takò wọn, ọlọ́ọ̀bí ọ̀hún Tinubu ó bí ọ̀hún Tinubu bí. Mo mọ àwọn tí mò ń sọ, gbogbo ẹ̀ náà ti mọ̀ wọ́n nígbà tí wọ́n fẹ́ di gómìnà lọ́sùn. Àmọ́ wàhálà tí wọ́n ń ṣe tán máa rá bàbà ńgbà náà. Ṣé irú yín ẹnu tí yín ìlú ẹ kẹ́ mọ takò wọ́n sìn? Kódà kò bá sí nǹkan tí Tinubu ò bá ṣe fún yín, òun náà fẹ́ déédéé kò lé ní ó yẹ kẹ́ gbárùkù tì ní. Bẹ́ẹ̀ náà ni bàbá tó wà ń bẹ̀ ń sin náà, òun náà lọ ń campaign nínú campaign létí wọ́n wá tún campaign pé ká má vote fún kinní kan, ká lọ vote fún kinní kan. Bàbá ẹ̀ rántí mọ́ ni Tinubu mà ní mo fò sọ́tún, fò sókè, fò sókè, ẹ ṣé bàbá, fò sọ́tún, fò sókè, fò sókè, ẹ ṣé bàbá, ṣé Buhari, ṣé kinní kan. Nígbà tí tiyín ó wá dásìkò tiẹ̀, ẹ lè campaign fún, ẹ lè rọ ọmọ Nàìjíríà lẹ́nu. Àwọn èèyàn á burú gan o, à ń fi dáadáa san dáadáa fún yàn. Tó mo wọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi yìí, tó dùn ní wípé mọ̀mọ́ bá wọn sọ yìí pé olórí kan ò dáa. Láti ayé Babangida rẹ̀ tí wọ́n sọ pé olórí kan dá, olórí kan ò dáa. Ṣé ò gbé nǹkan ṣe rere ṣe inú ayé ẹ̀? Ṣé ò kọ́lé? Ṣé ò ra mọ́tò? Ṣé ò díyàn? Máa bẹ Ọlọ́run, gbàdúrà yìí pé jẹ́ kí tèmi dànù. Gbogbo ẹni tọ́nà bá ṣàgbé débẹ̀, jẹ́ kí tèmi dànù nínú ìgbà títí àdúrà títí ẹni yẹn, jẹ́ kí tèmi kó ṣe kíni, kémi náà rí tèmi ṣe nínú ìgbà. Gbogbo àná la mọ̀ dérí bàbá Tinubu náà, àwọn náà mọ̀ yìí pé Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan ọrọ̀, everything lọ́lọ́run ṣe fún wa ní Nàìjíríà. Kò yẹ kó ọmọ Nàìjíríà kó máa suffer. Ẹ bá dé airport báyìí, tẹ bá dé embassy báyìí, everybody ṣáà fẹ́ japa ni, fẹ́ japa. Kí ló dé tá a lè dúró sínú ìlú wa? Gbogbo tọ́lọ́run sì ṣe ìlú wa ní wọn, Ọlọ́run ti ṣe fún wa. Ọlọ́run bá bàbá Tinubu, bàbá Tinubu, ẹ̀yin náà lẹ́ débẹ̀ tó sì dá mi lójú.
Ẹ ti lọ sí Umrah lásìkò Ramadan, ẹ tún lọ ní January náà, ẹ ti lọ sọ fọ́lọ́run. Ọlọ́run bá yín gbé débẹ̀, ṣùgbọ́n yóò bá yín oṣù bá kọ yín mọ̀ ṣe àlùbáríkà ní Mahama. Gbogbo wa, ẹ jẹ́ ká lọ gẹ́ PVC wa, ká lọ tẹ̀ka náà, ká tẹ̀ka fún wọn, ká tẹ̀ sórí ẹ̀. Aṣíwájú Tinubu Jagaban, the next president of nation, inshallah bikudwa.
Ń pé Yorùbá Nation la fẹ́, fine, but mo fẹ́ bi yín léèrè question kan padà. Tá a bá fẹ́ da ìbò rú, àwọn wo ló fẹ́ dàbò rú? Ṣebí ńgbà tí Sunday Adéyẹmọ Ìgbòho ṣà tó dìde, tó yẹ kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá ìkan gbárùkù tí, ẹ wo bí tẹ́ ẹ sọ ẹni ẹlẹ́ni sí. Àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire tí wọ́n ń jáde tán protest fún Yorùbá Nation, ẹ wo bí tẹ́ ẹ bẹ́ lòmíì dé, ẹlòmíì wà nù sàárè tí now. Àwa dẹ̀ ń kọ́ fún yín, ẹ̀ ń parẹ́ ìpè. Even if that thing should come to pass, Yorùbá nídìí agbára, a nídìí agbára. Sọ̀rọ̀ mi ti yé yín? Tó bá ti jẹ́ ìpè ìbò ní wáyé, fine, but tá a bá ti rí i pé ìbò máa wáyé, èmi ò sọ̀rọ̀ nípa tribalism. Ẹni tẹ́mi rí, I repeat, ẹni tẹ́mi rí gẹ́gẹ́ bí ẹni tó competent láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó lè ṣèlú yìí, tó jẹ́ pé Haúsá, Ìgbò, Yorùbá, gbogbo wa máa gbádùn and everything will be put to order, ó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn lọ bẹ́ẹ̀. Fẹ́yìn tẹ́ ní pé kán dàbò rú, fẹ́yìn tẹ́ sọ wípé Yorùbá Nation lẹ fẹ́, ta ló fẹ́ dàrú? Àwọn tí wọ́n dìde láti gbìjà ọmọ Yorùbá, níbo lẹ fi wọ́n sí? Ẹ̀ tẹ́ fi sí Kútọ́nù wà ń bẹ́ẹ̀. Nínú àwọn ọmọ Yorùbá tí wọ́n ti pa, tí wọ́n ti kú, wọ́n wà nù sáré. Ta wá ni ó tún fẹ́ jáde tó fẹ́ fẹ̀mí ẹ̀ lẹ̀ tó fẹ́ kú? Fún ẹ̀yin tẹ́ wá ní wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti dàgbà, tẹ́ bá ní pé Tinubu ti dàgbà, láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ta ni ò tí ì dàgbà? Ẹ má jẹ́ kó máa fi nǹkan bòyìn lójúmọ́. Ṣé Òbí ni ò tí ì dàgbà, àb'Àtìkù ni ò tí ì dàgbà? Ṣé kí Yorùbá tún lajú ẹlẹ́ka tún lọ bọ́ sọ́wọ́ Fúlàní, àbí ká padà sọ́dọ̀ Ìgbò? Èwo ni ò burú náà àwọn méjèèjì tá a dárúkọ yẹn? Kálukú wọn ń fi wàá pamọ́ ni. Bọ̀ ìgbà tí aṣọ bá yẹni là ń dá sọ, ìgbà táṣọ bá yẹni lọ́rùn ló yẹ ká wọ̀. So ẹ̀rí pọ̀ táti ẹ̀ mọ́ mú wá láti já sí wípé ta ni Tinubu ló competent láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a dẹ̀ ń sọ fún yín. Ṣé wá rí, mo wá rọ gbogbo àwa tí alágbé Yorùbá Nation dání. Wọ́n ní tí ọwọ́ ẹni ò bá tí tẹ̀kudà, à ń béèrè ikú tó pa bàbá ẹni. Mo rọ gbogbo àwa tí a gbé Yorùbá Nation lọ́wọ́, tó bá ti jẹ́ wípé election ó wáyé, tó jẹ́ pé yẹ kí ò rí yẹ, ẹ jẹ́ ká emerge, ẹ jẹ́ kí Yorùbá di ọ̀kan, ká tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo wá rọ gbogbo ẹ̀yin olóṣèré yìí, gbogbo ẹ̀yin onítíátà, yálà ó gbowó àbó ò gbowó, ẹ jẹ́ ká lo platform wa fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọjọ́ ìdìbò ló dé tán yìí o. Ẹ jẹ́ ká lo platform wa, torí tẹ́ bá lo platform yín tó ń hó níbí, tó ń hó ń bẹ̀ yẹn, tó ń hó ń bí, tó ń hó ń bẹ̀ yẹn, àwọn Haúsá àti Ìgbò tí wọ́n bá yín gbé Tinubu lọ́wọ́, wọ́n mọ̀ pé yín tẹ́ ẹ ní nǹkan yín láti inú ilé náà, ẹ take nǹkan yín serious. Ẹ fún ẹ̀yin tẹ́ tún mú topic wípé wọ́n pààyàn ní Lekki toll gate, Tinubu ló mú Buhari wá, ṣé Buhari ṣe dáadáa? Fine. Wọ́n ní wọ́n máa ń báyàn wáṣẹ́ ni, wọn kì í báyàn ṣe. Me as a bricklayer, ó lè bá mi wáṣẹ́ kó introduce mi síyàn. Tí n bá débẹ̀, tí mi ò bá ṣe dáadáa, èmi wọn ní gbéṣẹ́ mi fún. Èmi mo bójú ara mi, mo bà career ara mi jẹ́. So for you to be telling us pé ẹ Tinubu ó mú Buhari wá, Buhari tó mú wá kò ṣe dáadáa, ṣé ọwọ́ Tinubu gangan lágbára wà ní? Kò ságbára lọ́wọ́ Tinubu náà. Gbogbo wọn ń pààyàn ní Lekki toll gate yẹn, ṣé Tinubu ó ní wípé kí wọ́n lọ máa pa àwọn ọmọ yìí òun ní toll gate? Kò sí agbára lọ́wọ́ Tinubu. Sọ̀rọ̀ mi ti yé yín? Tẹ́ bá ẹ̀dẹ̀, ẹ má jẹ́ àtànra wa jẹ, ẹ jẹ́ á sọ̀rọ̀ níbi tó tọ̀rọ̀ ń lọ. Kò ń ṣe Tinubu nìkan ló mú Buhari wá. Ní ayé Buhari ìdí àgbọn regime, gbogbo bí wọ́n ṣe lòjọba ń gbà yẹn, a ti rò pé Buhari náà yóò ṣe dáadáa bẹ́ẹ̀ ní time yìí. Torí ẹ̀ ló jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà, táwùsá, Ìgbò, Yorùbá, gbogbo wa pátápátá la la fẹ́ Buhari. Ẹ mọye Jonathan mọ̀ ná owó, Kó lè wọlé lẹ́lẹ́kejì. Ẹ̀ mọye tí Jonathan ná káàkiri ni bọ̀, torí wípé àwọn ọmọ Nàìjíríà àti yarí tán wípé àmọ́ ibi tá à ń lọ, Buhari la fẹ́. So pé Tinubu ló mú Buhari wá fún wa yẹn, irọ́ ni. Tó bá ní ká tọwọ́ bọ̀ náà, ṣáà máa tọwọ́ bọ̀ ni, àní tọwọ́ bọ̀. The same Buhari yẹn kò wá dalẹ̀ àwọn ọmọ Nàìjíríà nìkan, Tinubu tó tún wá ń pọ̀n lẹ́yìn káàkiri, ó tún wá dalẹ̀. Ẹ mọ̀ bí Tinubu ṣe jìyà fún Buhari tó ní ipe tó ń pọ̀n káàkiri pé ó yá, ọmọ wa ni o, ẹ bá wa dìbò fún o. Tinubu tún náwó ẹ̀ fún Buhari. Ó di payback time sí kó mọ̀ tẹnu Buhari jáde wípé ká lọ dìbò fẹ́ni tó bá wùwà. Look at that. Nígbà tí Haúsá, Fúlàní, Ìgbò tó bá ń dìtẹ̀ Yorùbá, táwọn ọmọ Yorùbá tá a tún wá ń dìtẹ̀ mọ́ra wa, ó rọ̀ gẹ́gẹ́ ká lọ bọ́lẹ̀ ń bẹ̀. So wá rí fún wọn tó comment wípé Yorùbá Nation yesterday, today politicians, ọ̀dàlẹ̀ balẹ̀kù wà balẹ̀ lọ ní agbára Ọlọ́run. Brother mi, Ọlọ́run ní jẹ́ kó o balẹ̀ lọ, èmi náà ní balẹ̀ lọ. Àti pé last last, bóyá o dalẹ̀, bóyá o dalẹ̀, everybody máa balẹ̀ lọ, torí gbogbo wa la máa padà kú. Èmi ò wá wábí láti ṣépè fún ẹ, but mo mọ̀ yìí pé because of the hardship in this country ló mú ẹ tara kó o sọ̀rọ̀ kó o fi ṣépè fún mi. Ọmọ ìyá ẹ ní mi, Yorùbá kan náà la jọ ń sọ, ṣé you understand? But tá a bá wò dáadáa, tí Yorùbá Nation bá sí dúró, ẹ má jẹ́ ká lékun méjì ká tún wá pàdánù méjèèjì. Ẹ jẹ́ kí Yorùbá parapọ̀ ká gbàgbára wálé, torí bára ṣe tẹ́ tó ló ṣe comment tó comment yẹn. But mo bí ọ, brother mi, ẹ jẹ́ á gbàgbé ọ̀rọ̀ àná ká lè rẹ́ni àbáṣeré. Bóyá wọ́n tí Tinubu ti ṣẹ̀ one way or the other, ẹ jẹ́ ká ṣe àforíjì fúnra wa. Yorùbá, ẹ rántí bí ó ṣe ṣẹlẹ̀ láyé Awólọ́wọ̀, ẹ rántí bó ṣe ṣẹlẹ̀ láyé Abíọ́lá. Generation tiwa tún lélẹ̀ láyé Tinubu. Ẹ wá ní pé ẹ comedian ni ó má dá sí politics. Ṣé tá a bá rò tọrọ lẹ́ka mọ́ sọ fún yín? Tẹ́ bá wá ní wípé ẹ kinní kan, torí pé tí mo ṣe yìí ló ṣe ní wo fídíò mi mọ́, gbogbo nǹkan tí ẹnu ò jẹ, Ọlọ́run ti ṣe. Màá dẹ̀ padà sí ti contract mi, màá lọ mọ́ kọ́lé káàkiri fáwọn èèyàn. Ó ṣe wá le bọ́ tá a bá rò tọrọ ńlẹ̀ tá a gbé dání tó yẹ ká fi tó yín létí, á fi tó yín létí. Ẹni tó competence láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Tinubu ni wàláì. Ṣé àwọn tí ò tí ì dórí ipò tán ti ń gbé gbogbo nǹkan tà Nàìjíríà sóun ló fẹ́ lọ dìbò fún? Àwọn tí ò tí ì dórí ipò tán ti ń gbé nǹkan tà ló fẹ́ lọ dìbò fún? Ó fẹ́ padà sóko Fúlàní? Àbí ẹni tó rule fún 8 years tán sọ wípé kò ṣe nǹkan kan sí ìlú tiẹ̀, tó kówó ọdún 8 tó kó pamọ́ torí pé ó l'ambition póun fẹ́ ṣe president kó lè rí owó yẹn ná, ló fẹ́ lọ dìbò fún? Àbí ṣé Tinubu tó jẹ́ pé òun ò rí àwọn owó gbà lọ́wọ́ federal government, kò ráwọn owó kan gbà lọ́wọ́ federal government, tóun dẹ̀ mú Èkó tó fi owó build ẹ̀ débi tó build ẹ̀ dé lónìí? Èwo náà mẹ́tẹ̀ẹ̀ta ló wà competent? Ẹ má jẹ́ kí Yorùbá ṣe ra wa mọ́. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká emerge. Tí agbára bá tún fi bọ́ mọ́ Yorùbá lọ́wọ́, ó mọ̀ pé nínú àwọn méjì tó kù, ó mọ̀ pé kò sí tí ò burú. Ẹ jẹ́ ó já mọ́ wọn lọ́wọ́. Ìtọ́mọ Ìgbò ó fojú yín rí, ẹ jẹ́ ó já mọ́ Haúsá lọ́wọ́. Níta Haúsá ó fojú yín rí. But ẹni tó lè unite àwa mẹ́tẹ̀ẹ̀ta, tó jẹ́ pé tó bá wọlé, Haúsá máa gbádùn, Yorùbá máa gbádùn, Ìgbò máa gbádùn, there will be peace and unity, ó náà ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọmọ Yorùbá, mo wá fẹ́ sọ the last one yìí fún gbogbo àwa agitators, àbí èmi ni other parties, tí ọwọ́ ẹni ò bá tí ì tẹ̀kù dà, àìbéèrè ikú tó pa bàbá ẹni.
My people, na the video na I new watch finish. So my people, alright, my people, I go like to end the video for here. My people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.